Ṣàṣàlẹ́ńtà kọ̀tàn rẹ̀ nínú Bíbélì tó yẹ pé àkọ àléébù tó wà nínú ayé wọn mọ́. Ìdí ẹ̀ Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ káwọn tó kọ Bíbélì kọ bẹ́ẹ̀ ni. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, wa gbé orúkọ yín ga nítorí ìfẹ́ tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. A gbàdúrà kí bá ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa níyè, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìbùkún tó wà nínú ẹ̀ kó jẹ́ tiwa ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ẹ̀kọ́ tí a ti bẹ̀rẹ̀ fún bí ọjọ́ 4 sẹ́yìn, òun náà ni ìhà tí Ọlọ́run kọ sí wa. Òní ní ọjọ́ kẹrin tí a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. Nítorí náà a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yẹn. Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní òní wípé tá bá sọ pé olùgbàlà, olùgbàlà, kí ni eléyìí túmọ̀ sí? Olùgbàlà túmọ̀ sí ẹni tó ń gbanilà gẹ́gẹ́ bí a mọ̀, bí a ṣe mọ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ pàkíyèsí wa sí ni wípé ẹni tó bá lè gba ara rẹ̀ là kò nílò olùgbàlà. Ìyẹn ni wípé tó bá yẹ pé akitiyan wa, làálàá wa, iṣẹ́ ọwọ́ wa àti agbára wa tá a bá lè fi gba ara wa là, a nílò olùgbàlà. Ṣùgbọ́n nítorí wípé kò ń ṣe bẹ́ẹ̀ lórí, kò sí bí a ṣe ṣe tó, kò sí bí a ṣe gbìyànjú tó tó yẹ pé a lè gba ara wa là. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé gbogbo ènìyàn pátápátá a nílò olùgbàlà. Àwọn gbólóhùn kan wà nínú ẹ̀kọ́ tòní tí mo fẹ́ kà fún wa. Tí màá kà àwọn gbólóhùn yẹn jáde, màá ṣàlàyé nǹkan tó túmọ̀ sí, màá ṣàlàyé ẹ̀ fún wa. A sọ pé nínú ìràpadà kì í ṣe wípé bóyá Ọlọ́run fojú fo ẹ̀ṣẹ̀ dá. Oore ọ̀fẹ́ Ọlọ́run kò túmọ̀ sí pé bóyá ẹ̀ṣẹ̀ kò já mọ́ nǹkan kan lójú rẹ̀. A ó rí i pé tá a máa ń sọ nípa ìràpadà tó wà nínú Kristi ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a máa ń rò pé bóyá nǹkan tọ́lọ́run ṣe wípé nípasẹ̀ oore ọ̀fẹ́ ni pé ó kàn fojú fo ẹ̀ṣẹ̀ dá, wípé mi ò ní jẹ́ kí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, mi ò ní jẹ́ kó já mọ́ nǹkan kan mọ́ níwájú mi. Rárá àti rárá, kò sí. Bíbélì sọ fún wa wípé Ọlọ́run ò kì í yí padà. Ìwé Málákì orí 3 ẹsẹ̀ 6, ó sọ fún wa pé ó ní pé èmi ni Olúwa, pé mi ò yí padà. Nítorí náà Ọlọ́run ò yí padà. Ìhà tọ́lọ́run kọ sí ẹ̀ṣẹ̀ náà ló sì kọ sí ẹ̀ṣẹ̀. Nítorí náà Ọlọ́run ò ní wò yí pé bóyá nítorí pé ẹ̀yin ènìyàn ẹ lè má ṣẹ̀, ká kúkú fojú fò dá, wípé ká fún yín lóore ọ̀fẹ́. Kò ń ṣètúmọ̀ oore ọ̀fẹ́ nìyẹn, kò ń ṣètúmọ̀ oore ọ̀fẹ́ nìyẹn. Nítorí náà a ó ṣàgbéyẹ̀wò nǹkan tó ṣẹlẹ̀ gan àti bí Ọlọ́run ṣe gbà wá là nípa Jésù Kristi olùgbàlà. Ẹ jẹ́ ká ka inú ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 18. Ó sọ fún wa, ó ní pé nítorí a fi ìbínú Ọlọ́run hàn láti ọ̀run wá sí gbogbo àìwà bí Ọlọ́run àti àìṣòdodo ènìyàn, àwọn ẹni tí ó fi àìṣòdodo tẹ òtítọ́ mọ́lẹ̀. Nítorí náà kò sí ibì kankan tó jẹ́ wípé Ọlọ́run ó wò wọ́n wípé nítorí àṣà yín, nítorí àwọn ìṣesí yín, nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká tẹ̀yìn, wípé mi ò ní jẹ́ kí ẹ̀ṣẹ̀ já mọ́ nǹkan kan, tàbí pé bóyá màá fojú fo àìṣòdodo yín. Rárá àti rárá. Ó ní pé ìbínú Ọlọ́run hàn. Nǹkan tí ẹsẹ̀ tá à ń sọ yìí, tó ẹsẹ̀ tí mo kà tán, nǹkan tó sọ nìyẹn. Ó ní ìbínú Ọlọ́run farahàn sí gbogbo àìwà bí Ọlọ́run àti àìṣòdodo. Ẹ jẹ́ ká wá ka ìwé Róòmù orí 6, ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 23, ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 23. Nǹkan kan tún wà ní báyìí tó yẹ pé mo ní láti pàkíyèsí wa sí. Ẹsẹ̀ tí ó bu àmọ̀ dáadáa ni. Ó ní pé nítorí ikú lé èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò ní pẹ̀kun nínú Jésù Kristi Olúwa. Ó sọ, ó ní pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Nǹkan méjì ló wà nínú ẹsẹ̀ yẹn, ṣùgbọ́n ọ̀kan ni a máa ń sọ nípa rẹ̀ jù. Èkejì ó ṣe pàtàkì nítorí èkínní nínú gbólóhùn tá a kọ́kọ́ sọ. Gbólóhùn kìíní ó ní ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ikú ni èrè ẹ̀ṣẹ̀, ó ní gbólóhùn kìíní tó wà ńbẹ̀. Gbólóhùn kejì ó ní ẹ̀bùn ìfẹ́, ẹ̀bùn ìfẹ́ Ọlọ́run, ẹ̀bùn ìfẹ́ Ọlọ́run. Ó wá sọ pé ẹ̀bùn ìfẹ́ Ọlọ́run yìí o, òun náà ní kíni a tún lè pè ní kíni? Ìyè tí kò ní pẹ̀kun, ìyè àìnípẹ̀kun, ìyè àìnípẹ̀kun.
Ó ní ìyè àìnípẹ̀kun nípasẹ̀ Jésù Kristi. Nípasẹ̀ Jésù, ìyè àìnípẹ̀kun nípasẹ̀ Jésù Kristi. Nítorí náà, nǹkan méjì tó wà nínú ẹsẹ̀ yìí nìyẹn: ikú tó jẹ́ èrè ẹ̀ṣẹ̀ àti ẹ̀bùn ìfẹ́ Ọlọ́run. Eléyìí ni a máa ń sọ̀rọ̀ ẹ̀ jù ní gbogbo ìgbà, ìpè ikú ni èrè ẹ̀ṣẹ̀, ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run kò parí, ààbọ̀ òtítọ́ nìyẹn. Tá a bá fẹ́ sọ gbogbo odidi òtítọ́ yẹn, ó ní pé ikú ni èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ìfẹ́ Ọlọ́run ó ní ìyè àìnípẹ̀kun tó wà nípasẹ̀ Jésù Kristi. Nítorí náà, nǹkan tí ènìyàn nílò láti ṣẹ́gun ìṣòro yìí, torí pé ìṣòro lélẹ́yìí, eléyìí tẹ́ ń wo ìṣòro ní ikú ní èrè ẹ̀ṣẹ̀, nítorí pé kò sẹ́ni tí ò kì í ṣẹ̀. Tá bá tiẹ̀ wọnú Bíbélì, kò sí ibi a ó rí wípé kò sàṣàlẹ́ńtà kọ̀tàn rẹ̀ nínú Bíbélì tó yẹ pé àkọ àléébù tó wà nínú ayé wọn mọ́. Ìdí ẹ̀, Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ káwọn tó kọ Bíbélì kọ bẹ́ẹ̀ ni, láti lè ká mọ̀ wípé kò sí béèyàn ṣe dáa tó, kò sí béèyàn ṣe ṣe tó tó jẹ́ wípé kò ní sí àléébù kan tàbí òmíràn nínú ayé ẹ̀. Fún àpẹẹrẹ nísìn, tá bá wo Noah, a ó rí àléébù tó wà nínú ayé Noah. Tá bá wo Lọ́ọ̀tì, a ó rí àléébù tó wà nínú ayé Lọ́ọ̀tì. Tá bá wo Ábúráhámù, a ó rí àléébù tó wà nínú ayé Ábúráhámù. Gbọ̀ngàn náà ti lọ sí Íjíbítì tó parọ́ fún Abimeleki náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sàṣàlẹ́ńtà kọ̀tẹ́ǹ nínú Bíbélì tó yẹ pé àkọ àléébù tó wà nínú ayé wọn mọ́. Ìdí ẹ̀ ni pé láti lè jẹ́ ká mọ̀ pé kò sí béèyàn ṣe lè dáa tán, kò sí béèyàn ṣe lè sọ pé kárí èèyàn ká sọ pé èèyàn tán, tó jẹ́ wípé kò ní sí àléébù kan nínú ayé ẹ̀. Àléébù ó wà nínú ayé ẹ̀. Jù bẹ́ẹ̀ lọ, ǹjẹ́ a wá mọ̀ wípé ẹni tó yẹ pé a kọ ìtàn rẹ̀ nínú Bíbélì ṣùgbọ́n tó yẹ pé kò sí àléébù kankan nínú ayé ẹ̀, òun náà ni Jésù Kristi. Torí pé ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 15, ó jẹ́ ká mọ̀ wípé a dán Jésù Kristi wò ní gbogbo ọ̀nà gẹ́gẹ́ bí a ṣe ń dán wa náà wò gẹ́gẹ́ bí ènìyàn. Ó ní ṣùgbọ́n láì lẹ́ṣẹ̀. Ìyẹn ni wípé Jésù Kristi ó nìkan ló jẹ́ wípé a lè ka ìtàn tó ní í ṣe pẹ̀lú ẹ̀ nínú Bíbélì ṣùgbọ́n tá à ní rí ẹ̀ṣẹ̀ kankan, nítorí pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ ni. Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ ká kọ́ bẹ́ẹ̀ ni. Ọlọ́run, nítorí pé òtítọ́ Ọlọ́run ni. Yóò àṣọ pé bóyá ẹ̀ṣẹ̀ kan wà ní ayé Jésù Kristi ṣùgbọ́n tí wọ́n kọ́ sínú Bíbélì. Bíbélì sọ fún wa pé kò ní ẹ̀ṣẹ̀. Nǹkan tí ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 15 sọ fún wa nìyẹn. Ó ní pé àdánwò ní gbogbo ọ̀nà pé láì lẹ́ṣẹ̀. Nítorí náà, gbogbo ènìyàn pátápátá yàtọ̀ sí Jésù Kristi ló nílò nǹkan kejì tó wà nínú ìwé, tó wà nínú ẹsẹ̀ yìí, ó ní ẹ̀bùn ìfẹ́ Ọlọ́run tó jẹ́ ìyè àìnípẹ̀kun. Nítorí pé nǹkan tó jẹ́ ìṣòro ènìyàn, ó ní wípé ìdájọ́ ti wà lórí ènìyàn. Ìdájọ́ yẹn sì náà sì ní kíni o, òun náà ní ikú. Ohun tó kí ni ìdàkejì ikú? Òun náà ní ìyè. Nítorí náà, nǹkan tó jẹ́ pé ojútùú sí ikú tàbí ìṣòro tí ènìyàn ní, òun náà ní kíni? Òun náà ní ìyè. Ìyè yìí sì lélẹ́yìí, tẹ́ bá wo inú ẹ̀kọ́ bí ọjọ́ bíi mélòó kan tí mo sọ, tí mo sẹ́yìn, mo sọ pé ìyè yìí náà ń ta ni o, òun náà ní Kristi. Òun náà ní Kristi. Nínú ẹsẹ̀ yìí, òní Bíbélì pè ní ẹ̀bùn ìfẹ́ Ọlọ́run, ẹ̀bùn ìfẹ́ Ọlọ́run. Nítorí náà, Kristi jẹ́ ẹ̀bùn ìfẹ́ Ọlọ́run. Kristi jẹ́ ohun tí Ọlọ́run fi fún ènìyàn gẹ́gẹ́ bí ẹ̀bùn láti lè ṣẹ́gun ìṣòro tí ènìyàn ní. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ fún wa wọ́n pé tí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní kí ni o, ìyè, kó lè ní ìyè. Ṣíṣègbé yẹn náà ní ikú, ṣùgbọ́n ìdàkejì ikú nìyè. Ohun tó sì ń fún wa ní ìyè yìí, òun ni Kristi, òun ni ẹ̀bùn ìfẹ́ Ọlọ́run. Kí ló dé tó fi jẹ́ ẹ̀bùn ìfẹ́? Nítorí pé nǹkan tó fi jẹ́ ẹ̀bùn, tó máa sọ pé nǹkan jẹ́ ẹ̀bùn, tó máa sọ pé nǹkan jẹ́ ìfẹ́, tó bá jẹ́ pé ẹ̀bùn ìfẹ́ tàbí oore ọ̀fẹ́, ọ̀nà mìíràn tá a fi lè sọ ẹ̀bùn ìfẹ́ nìyẹn, òun náà ni oore ọ̀fẹ́. Nǹkan tó túmọ̀ sí lélẹ̀, tó máa pé nǹkan jẹ́ ẹ̀bùn, ó túmọ̀ sí pé kò ní kí ni o, kò ní iṣẹ́, kò ní iṣẹ́ nínú, kò ní làálàá nínú, kò ní akitiyan nínú, Kò ní ìgbìyànjú nínú. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń rò wípé Ọlọ́run náà ó rí i pé mo ti try, Ọlọ́run náà ó ti rí i pé mo sáà sapá mi. Kò sí pé èèyàn ń sapá rẹ̀, kò sí làálàá nínú ẹ̀, kò sí akitiyan nínú ẹ̀, kò sí ìgbìyànjú nínú ẹ̀, kò sí iṣẹ́ nínú ẹ̀. Nítorí pé kí ni o? Torí pé ẹ̀bùn ni. Torí ẹ̀bùn ni. Ohun kan ṣẹ́rìn pé nígbà mìíràn tá a bá ń sọ̀rọ̀ báyìí, ẹlòmíín máa ń rò pé ẹ̀ ń fáwọn èèyàn ní láǹfààní láti máa dẹ́ṣẹ̀ sí ni, ẹ̀yin tẹ́ máa ń wàásù oore ọ̀fẹ́ báyìí. Kò ń ṣàwa là ń wàásù oore ọ̀fẹ́. Nǹkan tí Bíbélì sọ fún wa, ẹ̀yin náà rí i pé ibo la ti mú jáde? Inú Bíbélì la ti mú jáde. Nítorí náà, nǹkan tá à ń sọ òní wípé kò sí ẹni tó mọ́ tán débi wípé a lè gbára wa là. Kò sì sí ẹni tí ò lé àléébù kan pàtó nínú ayé ẹ̀. Níwọ̀n ìgbà tó jẹ́ pé kò sí ẹni tí ò ní àléébù kan pàtó nínú ayé ẹ̀, a jẹ́ pé gbogbo wa pátápátá la nílò olùgbàlà. A jẹ́ pé gbogbo wa pátápátá la nílò ẹ̀bùn ìfẹ́ yìí ká tó lè ní ìyè. Hallelujah. Ká tó lè ní ìyè, a nílò ẹ̀bùn ìfẹ́, a nílò ìyè tó wà nínú Kristi, a nílò láti gba Kristi. Ẹ̀bùn sì ni, nítorí náà kò ní iṣẹ́ nínú, kò ní làálàá nínú, akitiyan wa kò ní ìtumọ̀, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀, ìgbìyànjú wa kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Torí pé kíni? Torí pé ẹ̀bùn ni, ẹ̀bùn ni. A ó rí i pé nísìn tí n bá lọ ṣiṣẹ́ níbì kan, tí wọ́n bá wá fún mi lówó iṣẹ́ yẹn níparí oṣù, a lè pè ní ẹ̀bùn, torí kì í ṣẹ̀bùn. Owó ọ̀yà mi ni, kì í ṣẹ̀bùn, nítorí pé ó ní iṣẹ́ mi lọ́wọ́, ó ní òógùn mi lọ́wọ́, ó ní í ṣe pẹ̀lú làálàá mi. Nítorí náà kò ń ṣẹ̀bùn. Ohunkóhun tó bá ti ní iṣẹ́ wa nínú, tó bá ti ní akitiyan wa nínú, tó bá ti ní í ṣe pẹ̀lú ìgbìyànjú wa, kò ń ṣẹ̀bùn, kò ń ṣẹ̀bùn ìfẹ́ Ọlọ́run. Irú nǹkan bẹ́ẹ̀ ò sì lè fún wa ní ìyè. Nítorí náà, ipa nǹkan tí mò ń sọ yìí, ó jẹ́ nǹkan tó máa ń kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú wípé sí nǹkan tẹ́ ń sọ ni wípé a nílò láti ṣe nǹkan kan. Rárá. Ohunkóhun tó bá jẹ́ ẹ̀bùn, nǹkan tó a nílò láti jẹ́ kí ẹ̀bùn jẹ́ tiwa, òun ni ká tẹ́wọ́ gbà, òun ni ká tẹ́wọ́ gbà. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ fún ẹ̀mí nǹkan sọ fún ni pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́. Nítorí náà a gbọ́dọ̀ gbà á, a gbọ́dọ̀ gbà á gbọ́, a gbọ́dọ̀ gba nǹkan tí a gbọ́ nípa Jésù Kristi, nípa ìyè àìnípẹ̀kun tó wà nínú Kristi. Ẹnikẹ́ni tó bá gbà á. Nítorí náà, ojúṣe ènìyàn ó ní ìgbàgbọ́. Ìgbàgbọ́ ní ojúṣe ènìyàn, kò jù báyẹn lọ. Ẹ̀bùn yẹn ti wà ńlẹ̀, ẹ̀bùn ọ̀fẹ́ yẹn ti wà ńlẹ̀, oore ọ̀fẹ́ yẹn Ọlọ́run ti pèsè ẹ̀. Ẹ tá bá wo inú ìwé Éfésù orí 2, nǹkan tí Bíbélì sọ fún wa náà nìyẹn. Nínú ìwé Éfésù orí 2, ìwé Éfésù orí 2, ẹsẹ̀ 8, ó ní nítorí oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Nítorí náà, ìyè, nǹkan tá a pè ní ìyè, òun náà ni ìgbàlà. Òun náà ni ìgbàlà. Nínú Kristi ló sì wà. Ó wá ń sọ fún wa, ẹsẹ̀ yẹn wá ń sọ fún wa, ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 8, ó wá ń sọ fún wa, ó ń sọ fún wa wípé ká tó lè gba eléyìí o, nǹkan méjì ló ṣe pàtàkì. Ìkíní ni oore ọ̀fẹ́. Mo ti sọ nípa eléyìí nínú fídíò bíi mélòó kan sẹ́yìn. Oore ọ̀fẹ́. Èkejì, ó ní ìgbàgbọ́. Oore ọ̀fẹ́ yìí, gẹ́gẹ́ mo sọ, òun náà ni Bíbélì pè ní ẹ̀bùn ìfẹ́ Ọlọ́run nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 23. Ẹ̀bùn ìfẹ́ Ọlọ́run, òun náà ni oore ọ̀fẹ́. Èkejì, òun ni ìgbàgbọ́. Nítorí náà, eléyìí iṣẹ́ Ọlọ́run ni, iṣẹ́ Ọlọ́run lélẹ́yìí. Eléyìí iṣẹ́ ènìyàn ni, iṣẹ́ ènìyàn. Nítorí ojúṣe ènìyàn lélẹ́yìí láti gba nǹkan tí Ọlọ́run fẹ́, nǹkan tí Ọlọ́run fún wa. Nítorí náà, nǹkan tó Ọlọ́run ti jẹ́ ká rí wípé a nílò olùgbàlà. A ó sì rí pé ìtàn àwọn ọmọ Ísírẹ́lì nínú aginjù, nǹkan tó sọ fún wa nìyẹn, wípé kò sí, Mósè fún wọn ní oríṣiríṣi òfin débi wípé wọn ti ẹ̀ lè rántí gbogbo òfin yẹn tán. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé òfin 10 nìkan ni Mósè fún wọn. Kò ń sí òfin 10 nìkan Mósè fún wọn. Òfin 10 kan wà nínú ìwé Ẹ́kísódù orí 20 ni. Oríṣiríṣi àwọn ìlànà ló tó pọ̀ jáǹtì rẹ́rẹ́ Tí Mósè fún wọn wípé wọ́n gbọ́dọ̀ máa tẹ̀lé. Tá bá ka inú ìwé Exodus, inú ìwé Lẹ́fítíkù, inú ìwé Númérì, inú ìwé Deuteronomy, oríṣiríṣi ìlànà ló fún wọn. Kò ní ṣe pé fún wọn nílànà yẹn lásán wípé tó bá wù yẹn lè tẹ̀lé, tó bá wù yẹn lè má tẹ̀lé. Kò ṣe nǹkan tí Mósè sọ fún wọn nìyẹn o. Mósè ó wá fi ègún tì nídìí wípé tẹ́ ẹ̀ bá ṣe o, báyìí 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 ni wọ́n máa ṣẹlẹ̀ sí. Tá bá ka inú ìwé Deuteronomy orí 14, ó fi àwọn ègún tì nídìí wípé láti lè sọ fún wa wípé kì í ṣe nǹkan téèyàn gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú o. Síbẹ̀síbẹ̀ àwọn òfin yẹn pọ̀ débi wípé wọn ò lè rántí gbogbo ẹ̀ tán. A ó sì rí i pé Jacob sọ fún wa, ó ní pé ẹni tó bá rú ọ̀kan péré nínú gbogbo òfin, ó ló jẹ̀bi gbogbo ẹ̀. Eléyìí ló ń sọ fún wa wípé pábá ń bá rí òfin yẹn, ó ní láti lè jẹ́ kéèyàn mọ̀ wípé èèyàn ò lè tẹ́ Ọlọ́run lọ́rùn nípa agbára ènìyàn, nípa akitiyan tàbí iṣẹ́ tàbí òógùn tàbí làálàá wa, a lè tẹ́ Ọlọ́run lọ́rùn. Nǹkan tí èròǹgbà Ọlọ́run nínú òfin yẹn nìyẹn, láti lè fi hàn wá wípé ó wá fáwọn ọmọ Ísírẹ́lì ṣàpẹẹrẹ. Ṣé ẹ ráwọn tá a fún lófin báyìí? Tí wọ́n bá fẹ́ tó ẹni tó bá fẹ́ tẹ́ Ọlọ́run lọ́rùn nípa òfin, ẹ jẹ́ ká fún àwọn kan lófin. Ẹ wá wo bá a ṣe fún wọn lófin, gbogbo wọn wá ṣègbè sínú aginjù. Ọ̀pọ̀lọpọ̀ wọn wá ṣègbè sínú aginjù. A ó sì rí i pé àwọn tí ò ṣègbè sínú aginjù, kí ló dé tí wọ́n fi ṣègbè sínú aginjù? Sáà rò pé bóyá wọ́n tẹ̀lé gbogbo òfin yẹn. Ìyẹn ni Jacob àti Kélébù, àwọn méjì, Joshua àti Kélébù. Ẹ lè rò pé bóyá àwọn tó pé àwọn torí àwọn méjì péré yìí ni wọ́n kúrò ní ilẹ̀ Íjíbítì tí wọ́n sì délẹ̀ Kénáánì. Mósè tó mú wọn kúrò ńbẹ̀, ó kàn fojú ẹ̀rí lọ́ọ̀kan báyìí ni kò débẹ̀. Kí ló dé táwọn méjì fi wá débẹ̀, tó jẹ́ wípé Mósè gan tó kó wọn kúrò àtàwọn tó kó kúrò, gbogbo wọn pátápátá sì gbé sínú aginjù? Ẹni tó fún wọn lófin, ẹni tó jẹ́ pé ó wà lórí òkè pẹ̀lú àwọn áńgẹ́lì, pẹ̀lú oríṣiríṣi àwọn iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀, òun gan ṣègbè sínú ẹ̀. Kí ló fà á? Tá bá lọ wo nǹkan tí Bíbélì sọ nípa ìtàn yẹn, tá bá lọ wo inú ìwé Hébérù orí 3, Bíbélì sọ fún wa nǹkan kan fún wa nípa ìtàn yẹn. Hébérù orí 3, Hébérù orí 3, tá bá kà láti mi ò fẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1, ẹ jẹ́ á kà láti bí ẹsẹ̀ 14. Ó ní pé nítorí àwa di alábàápín pẹ̀lú Kristi, bí àwa bá di ìpilẹ̀ṣẹ̀ ìgbẹ́kẹ̀lé wa mú ṣinṣin títí dé òpin, nígbà tí à ń wí pé lónìí bí ẹ̀yin bá gbọ́ ohùn rẹ̀, ẹ má ṣe sé ọkàn yín le bí ìgbà ìmúnibínú. Nítorí àwọn ta ní bí yín nínú nígbà tí wọ́n gbọ́, kì í ṣe gbogbo àwọn tí ó ti ipasẹ̀ Mósè jáde láti Íjíbítì wá. Àwọn ta ni ó bínú sí fún 40 ọdún? Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí o. Nǹkan tí ó ṣẹlẹ̀ ní aginjù òun ni wọ́n wá ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ẹ̀mí Ọlọ́run wá síjú àwọn àpọ́sólì, ẹni tó kọ ìwé Hébérù yìí, torí pé àwọn sọ̀rọ̀kọ ẹni tó kọ fún wa. Àwọn kan gbàgbọ́ pé Pọ́ọ̀lù ni, àwọn kan gbàgbọ́ pé kò ń ṣe Pọ́ọ̀lù, ṣùgbọ́n kò ń ṣe bẹ̀yẹn là ń lọ. Ẹni tó kọ ìwé Hébérù yìí, ẹ̀mí Ọlọ́run ló fún un ní ìṣípayá láti kọ. Ó wá ń sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ nínú aginjù báyìí. Ẹ jẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tó sọ nípa ẹ̀. Ó ní àwọn ta ni Ọlọ́run bínú sí, ìyẹn ni pé àwọn ta ni ó bínú sí fún 40 ọdún, kì í ṣe àwọn tí ó dẹ́ṣẹ̀, òkú àwọn tí ó sùn ní aginjù. Ó sọ ìdí ẹ̀, ó sọ ìdí ẹ̀. Ó ní pé àwọn tí wọ́n kú nínú aginjù, yẹn ni pé ó ní pé òkú àwọn tó sùn nínú aginjù, ìyẹn ni pé àwọn tó ṣègbé, àwọn tó ṣègbé nínú aginjù. Ó ní pé wọ́n ṣe kí ni? Wọ́n dẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ló fà á. Kí ni ẹ̀ṣẹ̀ yìí? Ṣe rìn pé ẹ̀ṣẹ̀ póríṣiríṣi? Tá bá pé ẹ̀ṣẹ̀, ó ní í ṣe pẹ̀lú nǹkan tó bá wà nílẹ̀, nǹkan tó ń sọ pé kéèyàn má ṣe. Nítorí náà ẹ̀ṣẹ̀ lè jẹ́ nǹkan tó jẹ́ ẹ̀ṣẹ̀ ń bì kan, ó lè má jẹ́ ẹ̀ṣẹ̀ ń bò mí, nítorí pé òfin ibi ọ̀nà méjì, ibi méjèèjì lè yàtọ̀. Nítorí náà a gbọ́dọ̀ mọ̀, a gbọ́dọ̀ bi ara wa léèrè pé nígbà tí ẹni tó tí ìwé Hébérù sọ wípé àwọn tó dẹ́ṣẹ̀ ní aginjù, wípé òkú wọn sùn ní aginjù, wípé ìyẹn ni pé wọ́n ṣègbè sí aginjù, a gbọ́dọ̀ bi ara wa léèrè pé kí ni ẹ̀ṣẹ̀ yẹn? Kí ni ẹ̀ṣẹ̀ yẹn? A ó rí tabaka ìsàlẹ̀, a ó rí nǹkan tó ń sọ. Ẹ jẹ́ ká ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé àwọn ta ni ó búra fún pé wọn kì yóò wọ inú ìsinmi òun, Bí kò ṣe fún àwọn tí kò gbọ́ràn. Ó ní ìyẹn ni pé Ọlọ́run búra, ìyẹn ni pé Ọlọ́run sọ wípé irú àwọn wọ̀nyí o, wọn ò ní wọnú ìsinmi mi láéláé. Ó wá sọ ìdí ẹ̀, ó ní pé bí kò ṣe àwọn tí ò ṣe kí ni o, àwọn tí kò gbọ́ràn. Ẹ̀ṣẹ̀ yìí ó tún pè ní àìgbọ́ràn. Àìgbọ́ràn ni ó pe ẹ̀ṣẹ̀ yẹn. Ẹ̀já tún kà síwájú. Àwa sì rí i pé ó tún, torí pé orúkọ míì wà, a rí i pé ó ti kọ́kọ́ pè ní ẹ̀ṣẹ̀, orúkọ kìíní tó pè nìyẹn, orúkọ kìíní. Nǹkan tó pè ní, nǹkan tó fàtẹ́ fi ṣègbè ni o, nǹkan tó pè lẹ́ṣẹ̀ yìí náà tó tún pè ní àìgbọràn. Ó tún wá ní nǹkan kan tó tún pè kó tún lè yé wa dáadáa pé àìgbọràn sí kíni ẹ̀ṣẹ̀. Ó ti ṣàlàyé ẹ̀ síwájú pé ẹ̀ṣẹ̀ ni. Èkejì, ẹ̀ṣẹ̀ yẹn ní í ṣe pẹ̀lú àìgbọràn. Ìbéèrè kẹta ni pé àìgbọràn sí kíni, tó pé èèyàn ṣàìgbọràn, ó sá ní nǹkan kan tí wọ́n ti sọ fún èèyàn kéèyàn tó lè sọ, kí wọ́n tó lè sọ pé èèyàn ṣàìgbọràn. Wọ́n ìdédé sọ pé èèyàn ṣàìgbọràn, àyàfi tí wọ́n ti kọ́kọ́ sọ nǹkan kan fún ẹni yẹn. Nítorí náà, kí ni nǹkan tí wọ́n kọ́kọ́ sọ? Ẹ jẹ́ á ka ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé àwa sì rí i pé wọn kò lè wọ nínú inú rẹ̀ nítorí àìgbàgbọ́, nítorí àìgbàgbọ́, àìgbàgbọ́, àìgbàgbọ́. Nítorí náà, kí ni díẹ̀ tí wọn ò fi lè wọnú ilẹ̀ ìlérí? Torí àìgbàgbọ́. Àìgbàgbọ́ ni ò jẹ́ kí wọ́n wọnú ilẹ̀ ìlérí. Nítorí náà, àwọn tí wọ́n ṣègbè torí pé wọn ò gba Ọlọ́run gbọ́ ni. Eléyìí ló ń sọ fún wa pé àwọn méjì péré ni wọ́n gba Ọlọ́run gbọ́. Àwọn méjì péré ni wọ́n gba Ọlọ́run gbọ́ ní inú aginjù, nínú gbogbo àwọn tó wà nínú aginjù yẹn. Àwọn náà ni Joshua àti Kélẹ́bù. Àwọn méjì péré tó gba Ọlọ́run gbọ́ nìyẹn. Àwọn méjì tó gba Ọlọ́run gbọ́ nìyẹn. Kí ni ìtumọ̀ pé wọ́n gba Ọlọ́run gbọ́? Ó ní láti jẹ́ pé nǹkan kan wà tọ́lọ́run ti sọ tí wọ́n gbàgbọ́. Tá bá lọ ka inú ìwé Númérì, Númérì mi ò ní àǹfààní láti kà, Númérì orí 14, a ó rí ìtàn tó ṣẹlẹ̀ ńbẹ̀. A ó rí i pé ìgbà tí wọ́n lọ, tí wọ́n rán àwọn àmì lọ sí ilẹ̀ ìlérí láti lọ wo ilẹ̀ ìlérí yẹn, láti lọ yẹ ilẹ̀ ibẹ̀ yẹn wò, Kélẹ́bù àti Joshua yẹn, àwọn méjì péré tí wọ́n gbàgbọ́ wípé Ọlọ́run ní agbára láti lè fún àwọn ní ilẹ̀ yẹn nìyẹn. Nítorí pé àwọn yòókù wọ́n wo ìṣòro tó wà níwájú, wọ́n sì fi ìṣòro yẹn wé agbára wọn wípé ah, nígbà tá a débẹ̀ àwọn òmìrán la rí ń bẹ̀ o, ah, àwọn èèyàn jankan-jankan níwájú wọn báyìí ṣe ládàbí tata. Nǹkan tí wọ́n sọ nìyẹn. Tá bá ka inú ìwé Númérì orí 14 yẹn, nǹkan tí wọ́n sọ nìyẹn. Ìdí ẹ̀ lọ́lọ́run fún wa sọ wípé ah, ẹ̀yin èèyàn yìí, ẹ yà mí sí mímọ́ níwájú àwọn ọmọ Ísírẹ́lì, ẹ sì ní débẹ̀. Nítorí pé nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn tán, gbogbo àwọn ọmọ Ísírẹ́lì jókòó, wọ́n bú sẹ́kún ni, wọ́n bẹ̀rẹ̀ sí sunkún ni. Nítorí wípé ẹkún yẹn, kí ni ìtumọ̀ ẹkún yẹn? Ẹkún yẹn ó túmọ̀ sí wípé nǹkan táwọn èèyàn yẹn sọ, àwọn tí wọ́n fi ìròyìn búburú, tí wọ́n sọ̀rọ̀ ìròyìn búburú yẹn wípé, torí ìròyìn búburú ni wípé wọn ò nílò agbára wọn láti ṣẹ́gun, láti gba ilẹ̀ ìlérí yẹn. Ìròyìn búburú nìyẹn, nǹkan tí wọ́n ń sọ fún wọn nìyẹn. Àwọn tó wá gba ìròyìn búburú yẹn gbọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí wọn? Wọ́n bẹ̀rẹ̀ sí sunkún. Ẹkún yẹn túmọ̀ sí wípé wọ́n gbàgbọ́ nínú ẹ̀ nìyẹn. Nítorí pé tí wọ́n fún yàn ní ìròyìn búburú, téèyàn bá gbàgbọ́ nínú ẹ̀yàn ò ní sunkún. Téèyàn sọ pé àtàrà yín jẹ́ ń bẹ́ẹ̀, èèyàn kàn fọwọ́ wé sẹ́gbẹ̀ẹ́ kan ni, nítorí pé èèyàn ò ní gbàgbọ́ nínú ẹ̀. Ṣùgbọ́n téèyàn bá sunkún tí omi jáde lójú ẹ̀, ó túmọ̀ sí pé ẹni yẹn gbàgbọ́ nínú ìròyìn yẹn nìyẹn. Nítorí náà, kí ni ìròyìn búburú tí wọ́n sọ? Ìròyìn búburú tí wọ́n fún wọn ni wípé wọ́n ò nílò agbára wọn láti lè gba ilẹ̀ ìlérí yẹn. Ilẹ̀ ìlérí yẹn ó dàbí ìgbàlà tó wà nínú Kristi, nítorí pé ó ní ìlérí Ọlọ́run, ó ní ìlérí tí Ọlọ́run ti ṣe fún Ábúráhámù láti ìbẹ̀rẹ̀, ó ní ilẹ̀ ìlérí yẹn. Nítorí náà, láti gba ilẹ̀ ìlérí yẹn, ohun kankan péré ni wọ́n nílò. Wọ́n nílò ìgbàgbọ́ nínú agbára Ọlọ́run láti lè fún wọn ní ilẹ̀ ìlérí yẹn. Nítorí náà, nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, irú àìgbàgbọ́ tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, òun náà ni àìgbàgbọ́ nínú ìrere Kristi tó ń fún èèyàn ní ègbé, tó ń sọ̀yàn di ẹni ègbé ẹni, tàbí ìgbàgbọ́ nínú agbára wa. Nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n gbàgbọ́ nínú agbára wọn, wípé ìdí ẹ̀ yẹn tó fi rò pé ah, agbára wa ò lè ká, nítorí pé wọn ò sọ̀rọ̀ nípa agbára Ọlọ́run. Ṣùgbọ́n Kélébù àti Joshua wọ́n ní rárá, àwọn ní ìgbàgbọ́ nínú agbára Ọlọ́run wípé Ọlọ́run lè ṣe eléyìí.
A ó sì rí wípé nǹkan tó jẹ́ kí wọ́n ní ìgbàgbọ́ nínú agbára Ọlọ́run, ó ní ìlérí tọ́lọ́run ti ṣe fún àwọn baba ńlá baba wọn, ìyẹn ni Abrahamu, Isaki àti Jacob. Nítorí náà, tá a bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run wípé ìgbàlà wa ọwọ́ ẹ̀ ló wà, tá a bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run wípé ẹ̀bùn ìfẹ́ Ọlọ́run ó ti tó fún ìgbàlà wa, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Òun náà ni wípé a ó dá wa láre, a ó di ẹni ìgbàlà. Nítorí náà, oore ọ̀fẹ́ Ọlọ́run àti ìgbàgbọ́ nínú oore ọ̀fẹ́ Ọlọ́run, òun ló ń fúnyàn ní ìgbàlà. Oore ọ̀fẹ́ Ọlọ́run yẹn, nínú oore ọ̀fẹ́ Ọlọ́run ni Ọlọ́run ti fara rẹ̀ hàn, ló ti fi agbára rẹ̀ hàn láti gbà wá là nípa jíjí Jésù Kristi dìde kúrò nínú òkú. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ìgbàgbọ́ nínú àjíǹde Kristi ni wọ́n ń pè ní ìgbàlà. Jésù á ràn wá lọ́wọ́.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.